Ǹjẹ́ ẹ̀yin tí ẹ rántí àwọn ọmọ òṣèré Yorùbá tó ní ẹ̀bùn wọ̀nyí tí wọ́n máa ń mú kí á rẹ́rìn-ín, sunkún àti kí á tún nífẹ̀ẹ́ sí eré àgbéléwò ti Nollywood? Ọ̀pọ̀ nínú àwọn ọmọ yìí ni ó jẹ́ orúkọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lè gbàgbé. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tí a lè fi gbàgbé wọn nínú eré àgbéléwò ti Yorùbá ni pé àwọn ọmọ náà jẹ́ àwọn ọmọ tí wọ́n lẹ́bùn, wọ́n jáfáfá. Kò sí inú eré àgbéléwò tí wọ́n bá ti ní kán kópa tí wọ́n ti kí ń ṣe dáadáa níbẹ̀. Ìyẹn sì tún kún ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi dá àwọn ọmọ yìí mọ̀ dáadáa nígbà tí wọ́n ṣe eré àgbéléwò nígbà tí wọ́n ṣì wà ní kékeré. Ṣé àwọn ọmọdé wọ̀nyí, ṣé wọ́n tẹ̀síwájú nínú eré iṣẹ́ tíátà tí wọ́n yàn láàyò láti kékeré ni? Àbí wọ́n yan iṣẹ́ míì láàyò lẹ́yìn ìgbà tí wọ́n dàgbà? Nínú fídíò yìí ni a ti fẹ́ ṣe àfihàn àwọn ọmọ òṣèré Yorùbá tí ó gbajúgbajà jùlọ nígbà tí wọ́n ṣeré àgbéléwò nígbà tí wọ́n ṣì wà ní kékeré. A fẹ́ fi bí wọ́n ṣe rí nígbà náà tí wọ́n kópa nínú eré àgbéléwò àti bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣe rí nísìnyí, tí a sì tún máa sọ fún wa ibi tí oníkálukú wọn yà sí lẹ́yìn ìgbà tí wọ́n ti kópa nínú iṣẹ́ tíátà nígbà tí wọ́n wà ní kékeré. Ẹ máa bá wa ká lọ bí a ṣe ń ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré náà. Ẹni àkọ́kọ́ tí a mú wá fún wa ni Azeez Ọlọ́ládé Ìjàdùadé, tí ó jẹ́ ìkan lára àwọn ọmọ málegbàgbé ìràwọ̀ òṣèré ní ọdún 1990s àti early 2000. Nígbà tí eré àgbéléwò sì jẹ́ èyí tí oníkálukú máa ń wò nínú fídíò kásẹ̀tì. N tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dá Ọlọ́ládé Ìjàdùadé Azeez mọ̀ ni bí ó ṣe máa ń ṣe iṣẹ́ tí wọ́n bá gbé fún nínú eré àgbéléwò takuntakun, tí ó máa ń fi tara tọkàn ṣe eré àgbéléwò náà. Inú iṣẹ́ tíátà ni a bí Azeez Ìjàdùadé sí, torí pé bàbá rẹ̀ náà eléré orí ìtàgé ni, onítíátà ni. Waheed Ìjàdùadé tí gbogbo èèyàn mọ̀ sí Di Méjì, ó ní bàbá Azeez Ìjàdùadé. Láti ìgbà tí ó ti wà ní ọmọ ọdún 7 ló ti bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré àgbéléwò. Ara àwọn eré àgbéléwò tí ó ti kópa nígbà tí ó ṣì wà ní kékeré ni Jẹ́ńsinmi àti òun àti bàbá rẹ̀ Di Méjì. Ó kópa nínú Ìrù Ẹṣin náà o. Èyí ni fọ́tò ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní kópa eré àgbéléwò àti bí ó ṣe rí nísìnyí. Òun tẹ̀síwájú nínú eré iṣẹ́ tíátà ṣíṣe. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Samuel Ajírébi tí orúkọ rẹ̀ gangan jẹ́ Samuel Ọláolúwa Ọláṣẹ́yìndé tí a bí ní ọdún 1993 ní July 16 ni wọ́n bí, tí ó jẹ́ ọmọ gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Káyọ̀dé Ọláṣẹ́yìndé tí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn mọ̀ sí Pa James. Bàbá yìí náà ni wọ́n máa ń pè ní Ajírébi, òun náà fi ń pe ọmọ wọn ní Samuel Ajírébi. Inú iṣẹ́ tíátà náà ni Samuel Ajírébi dàgbà sí o, torí pé bàbá rẹ̀ náà jẹ́ àgbà òṣèré tí ó máa ń kópa nínú Papa Ajasco. Ní ọdún 1997 ni Samuel Ajírébi bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré àgbéléwò nígbà tí ó jẹ́ ọmọ ọdún 4. Àwọn èèyàn tètè dá Samuel Ajírébi mọ̀ fún bí ẹnu rẹ̀ ṣe mú nínú àwọn eré àgbéléwò tí ó ṣe nígbà tí ó wà ní kékeré. Ara àwọn eré àgbéléwò tí ó ti kópa ní Oṣòdì Òkè ní ọdún 1997, Arówólò ní ọdún 1999, Igi Àdùbí ní ọdún 2002 àti Narrow Path ní ọdún 2005. Samuel Ajírébi ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ gíga ti Yunifásitì ti Ìlọrin nípa ti ìmọ̀ law, ìyẹn lọ́ọ̀yà. Bí Samuel Ajírébi bí ó ṣe tẹ̀síwájú nínú iṣẹ́ eré tíátà ṣíṣe, bẹ́ẹ̀ náà ni ó ń ṣe iṣẹ́ lọ́ọ̀yà rẹ̀ ní apá kejì. Èyí ni fọ́tò ìgbà tí Samuel Ajírébi bẹ̀rẹ̀ eré orí ìtàgé àti ní ìsinyìí. Bí a ṣe ń sún sí ọwọ́ iwájú tí à ń mú ẹni tó wà ní ẹlẹ́ẹ̀kẹta wá fún wa, Ọpẹ́mipọ̀ Bámgbọ́pàá tí gbogbo wa tún mọ̀ sí Maradona, ó ní ó wà ní ẹlẹ́ẹ̀kẹta wa. Ọpẹ́mipọ̀ Bámgbọ́pàá, òun náà jẹ́ ìkan lára àwọn málegbàgbé ìràwọ̀ òṣèré tí ó kópa nínú eré àgbéléwò wa o, tí ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní ìgbà tí ó jẹ́ ọmọ ọdún 6 péré lẹ́yìn ìgbà tí ó tẹ̀lé ìyá rẹ̀ ìràwọ̀ òṣèré Bọ́sẹ̀ Joseph lọ síbi audition. Níbẹ̀ ni wọ́n ti ń wá ọmọ kékeré tó jáfáfá tí ó lè ṣe eré àgbéléwò tí wọ́n fẹ́ ṣe nígbà náà, tí wọ́n sì fún Ọpẹ́mipọ̀ ní script nǹkan tí wọ́n fẹ́ kó ṣe nínú eré àgbéléwò náà. Sí ìyàlẹ́nu àwọn tí ó wà níbẹ̀, tí Ọpẹ́mipọ̀ ṣe kópa nínú eré àgbéléwò náà, ṣe ni ó jáfáfá tí ó ṣe dáadáa kọjá bí oníkálukú wọn ṣe lérò. Látìgbà náà ni Ọpẹ́mipọ̀ Bámgbọ́pàá ti bẹ̀rẹ̀ eré àgbéléwò rẹ̀ o.
Ara àwọn eré àgbéléwò tí a rí tí Ọpẹ́mipọ̀ Bámgbọ́pàá ti kópa ní Ìyá Simbi, Tóyìn Tòmátò àti Maradona tí ó fún ní orúkọ tí wọ́n ń pè títí di ọjọ́ òní, Maradona. Wọ̀nyí ni ara àwọn eré àgbéléwò tí Ọpẹ́mipọ̀ Bámgbọ́pàá ti kópa. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn eré náà pọ̀ jù báyìí lọ, ìwọ̀nba díẹ̀ tí a lè kà fún wa nìyí. Eléyìí ni fọ́tò ìgbà tó bẹ̀rẹ̀ eré orí ìtàgé àti bí ó ṣe rí nísìnyí. Ọpẹ́mipọ̀ Bámgbọ́pàá tí ó gbá túmọ̀ sí Maradona kò fi taratara kópa nínú eré àgbéléwò wa mọ́ o látìgbà tí ó ti dàgbà. Lẹ́yìn ìgbà tí ó kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ gíga tó kẹ́kọ̀ọ́ gboyè ni ó ṣe ìgbéyàwó alárédè pẹ̀lú ọkọ rẹ̀. Ìràwọ̀ òṣèré tí ó kàn tí a mú wá fún wa ní Jamiu Ọlábànkẹ́wìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Jamiu Dagunro. A bí Jamiu Dagunro ní ọdún 1984 ní April 20 sí ìlú Èkó. Inú iṣẹ́ eré orí ìtàgé àti eré àgbéléwò náà ni a bí Jamiu Dagunro sí, torí bàbá rẹ̀ náà àgbà òṣèré tí ó ti rebi àgbáre ní Fàsásí Ọlábànkẹ́wìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè ní Dagunro, àti bàbá rẹ̀ Dagunro àti Fatai Oòduà tí gbogbo wa tún mọ̀ sí Lálùdé. Àwọn méjèèjì ni wọ́n kọ́ Jamiu Dagunro bí wọ́n ṣe ń ṣeré orí ìtàgé àti eré àgbéléwò. Jamiu Dagunro bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré àgbéléwò ní ọdún 1992 nínú eré tí wọ́n pe àkọlé ẹ̀ ní Ìdágìrì. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe Ìdágìrì tán ni a tún rí tí Jamiu Dagunro ṣe eré àgbéléwò míì tí ó ń jẹ́ 100 Years. Níbẹ̀ ni àwọn èèyàn ti rí orúkọ tí wọ́n máa ń pe àpèjá rẹ̀ ní 100 Years wọ́n bá ti pe Jamiu Dagunro tán. Láti kékeré tí Jamiu Dagunro ti bẹ̀rẹ̀ sí ní ṣe eré iṣẹ́ tíátà títí di ìsinyìí, iṣẹ́ tíátà náà ni Jamiu Dagunro yàn láàyò. Èyí ni fọ́tò ìgbà tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà àti fọ́tò rẹ̀ ní ìsinyìí. Bí a ṣe ń sún sí ọwọ́ iwájú, Priscilla Òjó, ìyẹn ọmọ àgbà òṣèré ìràwọ̀ òṣèré wa Ìyábọ̀ Òjó ni ó kàn tí a mú wá fún wa o. A bí Priscilla ní ọdún 2001. Priscilla Òjó sì bẹ̀rẹ̀ eré àgbéléwò ṣíṣe láti ìgbà tó ti wà ní ọmọ ọdún 3. Kò sí inú eré àgbéléwò tí ìyá rẹ̀ bá ti fẹ́ lo ọmọ kékeré, òun ni wọ́n sábà máa ń lò nínú eré tí ìyá rẹ̀ bá ti ṣe níbẹ̀. Ìyẹn Ìyábọ̀ Òjó. Látìgbà náà ni Priscilla ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní ṣíṣe o. Ní ọdún 2012 tí Priscilla jẹ́ ọmọ ọdún 11 ni ó kópa nínú eré àgbéléwò Jẹ́jẹ́lóye, ìyẹn fíìmù tí Tóyìn Abraham ṣe àti òun àti Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n jẹ́ lọ́kọláya nínú eré àgbéléwò náà tí Priscilla Òjó tí ó sì ṣe ọmọ wọn níbẹ̀. Ara àwọn eré àgbéléwò míì tí a tún ti rí tí Priscilla Òjó ti kópa ní Beyond Disability ní ọdún 2014 àti Silence ní ọdún 2015. Priscilla Òjó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ ní ọdún 2021 tí ó sì ṣe ìgbéyàwó alárédè tí ó lárinrin tó ládùn ní ọdún 2025. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré ni wọ́n lọ síbi ayẹyẹ ìgbéyàwó tí Ìyábọ̀ Òjó ṣe fún ọmọ rẹ̀ ní ọdún 2025. Kò pẹ́ tí Priscilla Òjó ṣe ìgbéyàwó ni ó bí ọmọkùnrin làǹtìlanti ní orílẹ̀-èdè Canada. Priscilla Òjó náà sì ń farahàn nínú eré àgbéléwò wa ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan o, bí ó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ influencer ni ó mójútó báyìí. Wọ̀nyí ni àwọn ìràwọ̀ òṣèré tí ó kópa nínú eré àgbéléwò wa nígbà tí wọ́n ṣì wà ní ọmọdé. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé wọ́n kópa nínú eré àgbéléwò nígbà tí wọ́n wà ní ọmọdé tí wọ́n sì ti dàgbàlagbà ní ìsín, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section kí a lè ṣe apá kejì fídíò yìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ bí ẹ ṣe ń bá wa bọ̀.